Bàbá mi, ẹ bá wa parí gbogbo ẹ̀, kẹ́ gba àwọn èèyàn wa nímọ̀ràn sí, kẹ́ dé ohun tí bàbá sọ ládé lórí petition.
Gbogbo ìmọ̀ràn tá a ti gbà Tá a ń sọ fún yín báyìí, ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ ẹ tẹ́wọ́ gbà, kẹ́ sì fi ṣiṣẹ́ ṣe.
Lórí petition.
Kò sí nǹkan tí anybody lè ṣe sí Yorùbá tí àwa fúnra wa ò bá fi sí ara wa. Ẹ má máa jẹ́ ká máa bú ara wa káàkiri, ká máa máa sọ pé èèyàn kan, àwọn kan ò mọ̀ ṣe àwọn. Ìwọ̀nba tí kálukú bá ń ṣe, ẹ jẹ́ ká máa dúpẹ́, ká dẹ̀ máa yìn wọ́n sí. Irú àwọn tó bẹ̀rẹ̀ wípé ká máa ṣe petition 5 million yẹn, ẹ jẹ́ ká yìn wọ́n, ká dúpẹ́ lọ́wọ́ wọn, ká dẹ̀ bá wọn múra sí i. Irú àwọn tó sọ pé rárá, wọn ò ní ṣe election nílẹ̀ wa mọ́, tán lọ sue sí court ní Àkúrẹ́ àti ní Adó Èkìtì àti Òṣogbo, ẹ jẹ́ ká yìn wọ́n, ká support wọn. Àwọn ọmọ tó sọ pé wọ́n fẹ́ máa kó kójọ tó ń pè ní ṣàgbẹ̀ṣẹ̀ṣọ́, ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wọn, ká jẹ́ kó ṣeé ṣe. Nǹkan tí ìbáà jẹ́ nǹkan kékeré báyìí ní anybody or any group bá fẹ́ ṣe nílẹ̀ Yorùbá tó máa ṣe ìrànlọ́wọ́ láti lè gbára wa Ẹ jẹ́ ká sowọ́pọ̀ pẹ̀lú ẹ̀.
fún ìran Yorùbá, ká sowọ́pọ̀ pẹ̀lú ẹ̀.
Ẹ jẹ́ ká má máa sọ pé ẹ organisation tèmi kọ́ ló ṣe, therefore nǹkan burúkú ni. Nǹkan tó bá ṣe dáadáa, ṣe dáadáa. Ò bá àfẹnu sọ pé burúkú ni, Ọlọ́run mọ̀ wípé ẹni tó ní ká collect signature petition 5 million kan dáadáa ló gbé síwájú. Ẹni tó ní wọn ní ṣe election nílẹ̀ wa mọ́ tó lọ sí court, nǹkan dáadáa ló gbé sílẹ̀. Ẹni tó ní àwọn abẹ́sí kówó jọ láti ṣe ìrànlọ́wọ́ fún gbogbo ìjà yìí, nǹkan dáadáa ló gbé sílẹ̀. Ẹni tó ní àwa Yorùbá organizations, ẹ jẹ́ ká pọwọ́pọ̀, ká jọ máa ṣe àwọn kinní kan pọ̀, nǹkan dáadáa ló gbé sílẹ̀. Ẹ jẹ́ ká máa support ara wa, ká má máa sọ pé èmi kọ́ ló ṣe dáfọ̀, nǹkan burúkú ni, ẹgbẹ́ mi kọ́ ló ṣe dáfọ̀, kì í ṣe nǹkan dáadáa. Ẹ jẹ́ ká gbé yẹn jù sọnù. Ẹ jẹ́ ká support ara wa, kí gbogbo organisation wa lè máa fọwọ́ sọ̀yà pé àwọn organisation báyìí báyìí, nǹkan dáadáa ni wọ́n ṣe tọ̀, nǹkan dáadáa ni gbogbo wọn ṣe. Ẹ̀yin ẹni kẹ́ jẹ́ káwa Yorùbá fọwọ́ sí o.
Ó dáa.
Ẹ̀bẹ̀ tí mo fẹ́ bẹ̀ yín gan-an jù nìyẹn.
Ṣeun.
A lè kóra sínú organisation kan náà, á ṣòro. Àwa mo àwa Yorùbá
Ẹ kàn tẹ́lẹ̀gbẹ́.
Àwa Yorùbá, a lè kóra sínú organisation kan náà. Ṣùgbọ́n bá a ṣe jẹ́ organisation tó lọ bí 200, ẹ jẹ́ kí gbogbo wa ká máa ṣe Kóhun wa ṣe kan, ká sowọ́pọ̀, Ká kínra wa lẹ́yìn.
Kóhun wá ṣe kan. ká tira wa lẹ́yìn.
Ẹ má máa jẹ́ ká máa dójú ti ara wa, ká má máa sọ̀rọ̀ ara wa ní burúkú, ká máa purọ́. Àwọn ọmọ tó ní media presenter, mo bẹ̀ yín pàápàá, mo bẹ̀ yín lénìí.
Wọ́n ń gbọ́ báyìí, gbogbo wọn ló ń gbọ́.
Ọ̀rọ̀ tó bá jáde lẹ́nu yín ni ẹ jẹ́ kó jẹ́ nǹkan tó support ìjà yìí. Ẹ má drag ara yín down, ẹ má drag any Yorùbá man down. Tó bá lẹ́ni tó bá bá wá síwájú ọ̀hún tó sọ pé organisation tó wà ló ṣe lé, àwọn èèyàn burúkú ni wọ́n, ẹ sọ pé ẹ kì í gbé yẹn jáde ní ètò tiyín, pé ètò tiyín ò gbárù ẹ̀. Bó ṣe jẹ́ nìyẹn, mo fẹ́ bẹ̀ Yorùbá, ọ̀rọ̀ Yorùbá ní kẹ́ máa support.
Yorùbá là ń fẹ́.
The individual tó gbé kinní kan burúkú sápò tó ń gbé bọ̀, tó bá lóun fẹ́ wá sọ́dọ̀ yín wá sọ, ẹ má gbà fún o. Mo kí yín púpọ̀, ó dàbọ̀.
Ẹ ṣé o.
Iṣẹ́ náà, Ọlọ́run fún mi ṣe o.
Tó.